الحق من ربك فلا تكونن من الممترين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، إخوتنا الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a fún Ọlọ́run Ọba ní ọpẹ́, ọba tó ṣe wípé ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè, a jẹ́rìí pé kò sí ọba míì mọ́ lẹ́yìn ọba náà, àṣọ ni, kò nígbàkejì. Àwa jẹ́rìí bákan náà pé Ànábì Muhammad, ìkẹ́ Ọlọ́run, àláfíà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó mọ́ lọ bá, òjíṣẹ́ ní í ṣe fún ọba náà sí gbogbo àwa ẹ̀dá, ẹrú ọba náà sí ni. Ẹ̀yin ọmọ ìyá wa olùtẹ́tígbọ́ wa tẹ́ ń wò wá lákòókò tí ẹ wà yìí, àfi kíkí Islam, àfi kíra wa ní kíkí tó ṣe wípé náà la padà fi kíra wa ní ọgbà aljanna pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Níbi àláfíà Ọlọ́run, àánú rẹ̀ àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó mọ bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní gbogbo àyè yòówù tá lè wà. A dúpẹ́ fún ọba tí ó ṣe àṣepé oore lé wa lórí ń pé ká jẹ́ mùsùlùmí, àìníjẹmọ́ Ọlọ́run má fi ṣe àdánwò fún wa. A sì kú àkókò tí Ọlọ́run ọba ní ká máa lò tó jẹ́ àkókò dáadáa yìí ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun fún àwọn oṣù Islam tí a máa ń kà. Ọlọ́run jẹ́ kí èyí tá lò kọjá kó kún fún iṣẹ́ olóore, kó wá jẹ́ kí èyí tí a fẹ́ lò ń sìn kó jẹ́ ọdún tá fi ṣe àtúnṣe púpọ̀ nú èyí tí a ti ṣe tí ó kù díẹ̀ káàtó. Ní báyìí, àwọn ọmọ ìyá wa nílé iṣẹ́ Alhaku TV, wọ́n fún wa ní oore ọ̀fẹ́ láàrin ìṣẹ́jú díẹ̀ tá fi ṣera wa ní àǹfààní lórí ihun tí Ọlọ́run ọba fẹ́ wa fẹ́, tí Ànábì sallallahu alayhi wa sallam tó jogún kalẹ̀ fún wa. Àkọ́kọ́ tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó fi títóbi rẹ̀ àti àánú rẹ̀ tó fi fi Alhaku TV fi kẹ́ àwa mùsùlùmí pàtàkì jùlọ àti gbogbo àgbáńlá ayé, kí ó dákun kó jọ kó má bà iléeṣẹ́ náà jẹ́ fún wa, kó jẹ́ kí iléeṣẹ́ yìí ìsáré sókè sódò rẹ̀ lórí pé kí Islam lè tàn ká, kọ́lọ́run bá wa fi gbé iléeṣẹ́ náà ga, kó má jẹ́ kí iṣẹ́ wọn kó má jẹ́ kó wọ̀kùn, àtọ̀gá bẹ̀ àtọmọṣẹ́ bẹ̀, kọ́lọ́run dákun bá wa dúró tì wọ́n, bá wa tẹ́wọ́ gbaṣẹ́ wọn, àti gbogbo àwọn ẹni tí ó máa jẹ́ olùrànwọ́ fún wọn lórí bí iṣẹ́ wọn ó ṣe máa ní lọ síwájú níbi ìmọ̀tàn Ìsìlámù ká. Ọlọ́run má kó àárẹ̀ bá ẹnì kankan nínú wọn, ọlá àánú Ọlọ́run. Pàtàkì jùlọ bíbò àṣírí tí wọ́n tún fi ní àwọn irinṣẹ́ fi kún tí iléeṣẹ́ yóò fi fẹsẹ̀ múlẹ̀ dáadáa, Ọlọ́run kó bá wa kó tì wọ́n. Gbogbo àwọn aláàánú tí Ọlọ́run ọba wọ̀ràn sí wọn, Ọlọ́run má jẹ́ kí ó pẹ́ sí wọn. Àwa náà ta fẹ́ mọ jàǹfààní lára iléeṣẹ́ yìí àti gbogbo àwọn iléeṣẹ́ míì tó jẹ́ iléeṣẹ́ Islam, Ọlọ́run kó gbò wá lẹ́mìí sórí dáadáa, kó jẹ́ kí oore Islam tí ó ṣe wáyìí kó má jẹ́ kí ó dáàrin méjì ọ̀nà kí ó tún parẹ́. Ọlá ìpé méjì rẹ̀. Naam, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, ní ohun tó bá àsìkò mu gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ oṣù àkọ́kọ́ nínú ọdún tuntun 1442 tí a bẹ̀rẹ̀ yìí, àwọn ọmọ ìyá wa ní Alhaku TV, ihun tí wọ́n ní ká fi bára wa sọ̀rọ̀ tó sì ṣe déédé àkókò náà, òun náà ni ọ̀rọ̀ nípa oṣù Muharram. Báwo ni ọ̀rọ̀ oṣù yìí ṣe rí nínú Al-Qur'an, nínú sunna aṣáájú wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí pàtàkì rẹ̀ tó gbọ́dọ̀ máa bẹ lárọ̀ọ́wọ́tó èmi àti yín, tó gbọ́dọ̀ máa jókòó nínú ọpọlọ wa, tó jẹ́ pé náà la máa fi lò ṣẹ̀mí. Ẹ̀rí Ọlọ́run ọba, ọba àlékè ọlá, yakhluqu ma yasha'u wa yakhtar. Ihun tó bá wù ní máa ń dá láì nígbàmọ̀ràn lọ́dọ̀ ẹnìkan. Nínú ohun tó bá dá náà, yóò tún ṣẹ̀ṣà ohun tó bá wù Lórí èròǹgbà kan tó ṣe ń gbóhun nìkan náà ló yé, tí ò nídìí àti máa sọ fún ẹ̀dá rẹ̀ pé nítorí nǹkan báyìí mo fi ṣe báyìí. Kódà eléyẹn ń bẹ nínú àwọn ẹ̀kọ́ tí àwọn olùmọ̀ kọ́ wa ń pé bọ́lọ̀ wọn bá ṣòfin fún wa àbí ó pa wá láṣẹ, àlẹ́tọ̀ àti lè máa béèrè ń pé kí ló fà á. Tiwa ní pé aslim taslam, juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba, ìwọ náà ó rí àkóyọ kó níbi ìbínú Ọlọ́run. Ọlọ́run ọba, ọba àlékẹ́ ọlá, nígbàtí ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an, ó ní inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal arda minha arba'atun hurum dhalika ad-dinul qayyim fala tadhlimu fihinna anfusakum. Ọlọ́run ní tá bá ní ká máa ka bí ojú ọjọ́ ṣe ń yípo léyìn lórí nílé ayé, tọ́jọ́ ń kò ní ení èjì, tí ń di ọ̀sẹ̀, tí ń di oṣù. Oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba tí ọdún kan fi ń yípo 12 ni tọ́lọ́run ọba ti sọ sínú tírà rẹ̀. Nínú àwọn oṣù 12 yìí, fúnra Ọlọ́run ló dá oṣù 12. Nígbà tó dá oṣù 12, ó wá ṣẹ̀ṣà oṣù mẹ́rin ń bẹ̀ ń gbé kán máa jẹ́ oṣù tí ó kún fún ìbọ̀wọ̀ ju àwọn akẹgbẹ́ wọn tó kù lọ. Àwọn oṣù mẹ́rin yìí náà ni èyí tí mẹ́ta tẹ̀léra wọn, ká tó wá rí kẹrin ní àárín méjì ọdún, òun náà ni Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram. Àṣẹ Ọlọ́run wá wá ń gbé fala tazlimu fihinna anfusakum, ẹ má ṣàbòsí ẹ̀mí ara yín nínú àwọn oṣù náà o. Ní ohun tó ṣe wípé gbogbo ọ̀nà téèyàn gbà fi ṣe àbòsí, ó kéré àbí ó tóbi ni, èèwọ̀ ni tẹ́lẹ̀ ní gbogbo àkókò téèyàn bá ń lò nílé ayé, ní gbogbo àyè téèyàn bá wà, èèyàn gbọ́dọ̀ jìnnà sí àbòsí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ anábì sallallahu alaihi wasallam tí Ọlọ́run bá ń sọ fún nínú hadith kudisi, ó ní inni haramtu dhulma ala nafsi, mo ṣe àbòsí léèwọ̀ fúnra mi. Ọba àlekè ọlá ní sọ bẹ́ẹ̀. Lẹ́yìn tí mo ṣe léèwọ̀ gbé èmi fúnra mi, mi ní ṣe àbòsí ẹ̀dá. Waja'altuhu muharraman bainakum, kódà mo ṣe léèwọ̀ fún yín láàrin ara yín, ẹ gbọ́dọ̀ ṣàbòsí ara yín, fala tadhalamu. Èyẹn lóòrèkóòrè èyàn gbọ́dọ̀ mọ́ ṣọ́ra. Ṣẹwárí pàtàkì jùlọ nínú àwọn oṣù mẹ́rin tá dárúkọ yìí, tó ṣe ń gbé Muharram ta wà nú èyí jẹ́ ọ̀kan nínú wọn, èyàn gbọ́dọ̀ ṣọ́ra níbi gbogbo ìmọ̀ jìnsọ́fin ìmọ̀ ṣàbòsí ọmọlàkejì, àbí ìmọ̀ jìnsọ́fin ìmọ̀ ṣàbòsí ara ẹni níbi ìmọ̀ ní ẹ̀dínkù tó pọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Eré eléyìí kó tó di pé Ìsìláàmù ó bẹ̀rẹ̀ sí ní mọ gbogba nígbàtí ànábì sallallahu alayhi wa sallam tí ó tí dìde lánàbì, ní àwọn oṣù yìí ti jẹ́ oṣù kan tí àwọn Lárúbáwá fúnra wọn má ṣe jẹ́ oníwà ẹranko láàrin ara wọn tó láwọn àsìkò yìí, wọn kì í bára wọn jà nínú àwọn oṣù yìí. Wọ́n ṣe láwọn oṣù ọ̀wọ̀. Dùlkíndà wọ́n ṣe ní oṣù tí wọ́n máa fi ń sinmi láti palẹ̀mọ́ fi lọ sí hajj nínú Dùlhijjá. Tí wọ́n bá sì tún dékò nínú Dùlhijjá, wọ́n á tún sinmi nínú Muharram. Kò sí pé lágbájá bá mi jà, àwọn ìlú báyìí tọ́ mi, èmi náà gbọ́dọ̀ dá wọn lóhùn. Wọ́n á tún ṣe bẹ́ẹ̀ títí tó bá tún dínú Sọ́fàr, wọ́n tún gbẹ́rù. Ìjà bá débì kan, wọ́n dáhùn, gbogbo àrà tó bá wù wọ́n, wọ́n tún máa dá. Tó bá tún ọdún bá tún lọ bẹ́ẹ̀ títí tọdún bá pín sí méjì, tí Rajab bá tún dé, wọ́n á tún kọ̀ fúnra wọn gbé ẹjá fẹ́lẹ́ ìsinmi. Àwọn ẹni tó rìn lọ sí ọ̀nà jíjìn láti lọ ṣòwò, wọ́n padà dé, kálukú tó sinmi. Ló fi dàbí pé àwọn oṣù mẹ́rin yìí o, oṣù ọ̀wọ̀ ni, kó tó di pé Ìsìláàmù pàpà ó wá di ohun tí ó ń dìde látọwọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ ohun tá a fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí ni pé mùsùlùmí fúnra rẹ̀ gbọ́dọ̀ ní nínú ọkàn rẹ̀, nínú èrò rẹ̀, nínú ìjẹyàn rẹ̀, ó gbọ́dọ̀ mọ rírì kan fún àwọn oṣù yìí ní pé àwọn oṣù tó tóbi ni fún Ọlọ́run, àwọn oṣù ọ̀wọ̀ ni, ẹ jẹ́ kí mi náà ṣe ra mi lẹ́ni ọ̀wọ̀, kí n ṣe Ọlọ́run lẹ́ni ọ̀wọ̀, kí n ṣe ìjọsìn mi lẹ́ni ọ̀wọ̀ nínú àwọn oṣù yìí. Ìyẹn kọ́kọ́ jẹ́ ẹ̀kọ́ kan tá gbọ́dọ̀ rí mú dání. Lẹ́yìn eléyìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn ẹgbàwá rẹ̀, Wọ́n fi ń yé wa wípé ó ní lẹ́yìn oṣù Ramadan tó jẹ́ oṣù ńlá tí Ọlọ́run ọba ṣe àwẹ̀ rẹ̀ ní ọ̀ranyàn, béèyàn ó bá jẹ́ gbàwẹ̀gbàwẹ̀ tó fẹ́ fi àwẹ̀ fi súnmọ́ Ọlọ́run, kò sí àwẹ̀ tó tóbi nínú òṣùwọ̀n lọ́dọ̀ Ọlọ́run tó dàbí oṣù Muharram. Fẹ́ni tí ó bá láníyàn àti súnmọ́ Ọlọ́run pẹ̀lú ìbáàdà àwẹ̀ gbígbà. Eléyìí náà tún fi ń hàn wá wípé Muharram o kì máa ṣe oṣù tí èèyàn gbọ́dọ̀ fi ta fèlèfèlè. Nígbà tánàbí sì ń bẹ láyé sallallahu alaihi wasallam, wọn kì í ka ọdún nípa ó bẹ̀rẹ̀ ní Muharram, Safar. Àmọ́ látara àwọn àsọsílẹ̀ rẹ̀ ní khalifa wa Umar ibn al-Khattab radiyallahu anhu, òun ló fi Muharram fi ṣe ra'su sana, ìbẹ̀rẹ̀ ọdún, ló fi di ohun tá ń kà á bẹ́ẹ̀ fi wá di àkókò tá a wà yìí. Wọ́n ṣígbà tí ànábì ti kó Mákà bọ́ sí Madina tó fi wá kó láyé, fi kan àsìkò tí Umar bẹ̀rẹ̀ sí ní máa lo khalifa, tó fi wá lo khilafa. Umar wá fi Muharram fi ṣe ìbẹ̀rẹ̀ oṣù, oṣù àkọ́kọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún. Orí ẹ̀ náà làwọn mùsùlùmí wá rìn títí fi di àkókò tá a wà yìí, lẹ́ni tí fi ń gbọ́lá fún Muharram tó ń jẹ́ ọba fún gbogbo àwọn oṣù tó kù. Ní ohun tèmi àti yín ti wá mọ̀ tipẹ́tipẹ́, òun náà ní pé Ọlọ́run ọba ọba àlékè ọlá kò kìí ṣe nǹkan kan láì fún ní ìtumọ̀ kan, kò kìí gbé nǹkan kan kalẹ̀ láì má ní ìwòye sí tó tóbi kan téèyàn fẹ́ Ṣọ́lá rẹ̀. Inú eléyìí náà ni ṣíṣe ní ìlànà tí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe ní ìlànà ní pé ká máa gbàwẹ̀ nínú oṣù Muharram. Fi wá kún wípé ọjọ́ kẹwàá oṣù yìí, gbogbo wa náà láti máa retí lásìtìmà wípé àwẹ̀ kan ń bẹ ní ọjọ́ kẹwàá tá ń pè ní Yawmu Ashura. Nínú tó fún oṣù yìí ní ọlá, òun ni ọjọ́ Ashura tí ń bẹ nínú oṣù Muharram. Kìí ṣe ọjọ́ lásán nínú ìgbésí ayé àwa mùsùlùmí, ọjọ́ tí ó kún fún ìròrí, tó kún fún ìmoore fún Ọlọ́run, tó kún fún ìtẹ̀kọ̀kọ̀ fún Ọlọ́run náà ni ọjọ́ Àṣúrà. Gẹ́gẹ́ bí ohun tá ti mọ̀ tipẹ́tipẹ́, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ẹgbà wa àfáwà àgbà Ibn Abbas radiyallahu anhu, ó ní Ànábì wọ̀lú Madina alayhi salatu wassalam, lásìkò tó ṣe ń gbé àwọn ẹni tí ń bẹ Madina, àwọn Yahudi ló pọ̀. Ó wọ Madina pẹ̀lú dáwà tí Ọlọ́run bá gbélé lọ́wọ́, ó sì wá rí àwọn ẹni tí òyì tí ìgbà dáwà lọ́wọ́ rẹ̀ tán jẹ́ Yahudi, yasumuna yawma Ashura, wọn a máa gbàwẹ̀ ọjọ́ Ashura. Fasu ìlú andalik, wọn a bí wọn gbé àwẹ̀ kílẹ̀ yìí máa ń gbà lọ́jọ́ tòní. Ẹ mọ̀ wọn bá mọ̀ ti bí wọn, àmọ́ Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run fẹ́ kó kọ́ wa lẹ́kọ̀ọ́ kan bẹ̀ ni. Ṣẹ́mọ̀ ó dàbí hadith tí ó wà nínú tírà wa ta mọ̀ ní al-arba'in al-hadith ti Imam Nawawi, tí malaku Jibril alayhi salam tó wá bá Nabi Muhammad sallallahu alaihi wasallam tí ń béèrè àwọn béèrè kan ní hadith tó fi ń hàwá, tí ń fi àwọn maratibu din tó fi hàwá. Ó ní ìgbà tó béèrè àwọn béèrè tó wá lọ tán, Ànábì sallallahu alaihi wasallam wá ń bi Umar ní pé ǹjẹ́ o mẹ́ni tó wá? Ọlọ́run ò mọ̀ o, Allahu wa rasuluhu alam. Ó ní Jibril ló wá, ó wá láti wá kọ́ yín lẹ́sìn yìí ni. Irú ẹ̀ náà ní béèrè tó wá fáwọn Yahudi nígbà tán wà Madina lérí ọ̀rọ̀ àwẹ̀ yìí. Lọ́wọ́ ń sọ wípé táwọn bá ń gbàwẹ̀, ẹ̀mí ìmoore làwọn fi ń hàn fún Ọlọ́run ní ọjọ́ Àṣúrà, nítorí pé ọjọ́ Àṣúrà yìí ń ṣe déédéé ọjọ́ tí Ọlọ́run ọba la Musa lọ́wọ́ Fìràún, tó ní kí Musa, Ìsìláàmù Musa kó borí kèfèrí Fìràún ní ọjọ́ náà, bí Fìràún ṣe ń pèrè ẹ̀ ní Ọlọ́run tó. Nítorí pé nínú gbogbo àwọn ẹni tó ya tọ́ọ̀gì láyé, Gẹ́gẹ́ bí ohun tí ìtàn gbé wá, Fìràúnà jẹ́ olórí kan nígbà tí ń sọ pé ana rabbukumul a'la, tán bá ń wá ọba tó ga tó ju gbogbo ọba lọ, tó ń ṣe gbogbo nǹkan fún yín, èmi ni, lẹ́nu Fìràúnà fún àwọn ọmọ Israel. Ó wá bá ọ̀rọ̀ ẹ̀ débi pé ó yẹ kó tẹ́, ó sì tẹ́. Ọjọ́ tó wá tẹ́ẹ̀nì tí Musa là, tí ẹ̀sìn Musa fi jókòó níbà bó ṣe jókòó mọ́, kọ́lọ́hun tó ní àsìkò Musa tó ń gbé kò tún ní sí mọ́. Ọjọ́ náà ni àwọn ń gbàwẹ̀ rẹ̀ yìí. Ọ̀ Anábì sallallahu alayhi wa sallam wọ́n ní nahnu awla bi Musa minkum fa amara bi sawmi. Jama, tó bá jẹ́ pé kíyàn gbà fún Musa, kíyàn jọmọ lẹ́yìn Musa, kíyàn gba òdo, kíyàn gba Musa gbọ́ lódodo àti ohun tó gbé lọ́wọ́, àwa mùsùlùmí àgbà Musa gbọ́ ju ẹ̀yin Yahudi lọ. Ihun tí Musa gbé wá, àwa tẹ̀lé ju ẹ̀yin lọ. Lànàbì sallallahu alayhi wa sallam ó wá ń pa wá láṣẹ nígbà wá níyànjú pé àwẹ̀ yìí o, káwa náà máa gbà á. Nítorí pé ẹ̀yin jàmá, tó bá dijọ́ gbé ní alkiyama lápèjúwe, kọ́lọ̀ wá ní Musa nìkan ló fẹ́ wọ aljanna pẹ̀lú àwọn ìjọ rẹ̀, àwọn mùsùlùmí náà ó tẹ̀lé, torí la nufarriqu bayna ahadin minhum, àṣokúnyà láàrin àwọn ànábì kan. Tó bá ṣe wípé Isa náà ni, á tẹ̀lé wọlé. Tó bá ṣe wípé Muhammad náà ni, ta sì ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, á tẹ̀lé wọlé náà ni. Yàjá sí pé gbogbo àwọn ànábì Ọlọ́run àwa ń bá wọn lọ, ihun tí wọ́n gbé wá ó ṣe déédéé ihun tí àwa ń bá lọ, ó ṣe é tẹ̀lé òfin ẹ̀sìn wọn, ó bá òfin ẹ̀sìn wa mu. Àfàwọn ìyá àwọn ìyàtọ̀ tó ṣe wípé wọ́n ti pa àwọn nǹkan kan rẹ́ láàfin ní tẹ̀lé àwọn ohun tí wọ́n parẹ́ nìmọ̀. Lànàbí sallallahu alaihi wasallam fi wá ń gba àwa mùsùlùmí níyànjú pé a ká máa gba àwẹ̀ yìí o, àti ń gbé àwẹ̀ yìí kì í ṣe ń gbé akàngbá lásán, oore ńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kí ni oore náà? Wọ́n bi ànábì sallallahu alaihi wasallam ń gbé bí yẹn bá ti ẹ̀wà ń ṣojú kòkòrò àti máa gbàwẹ̀ Àṣúrà, kí ni oore tí ó rí? Ànábì sallallahu alaihi wasallam ó ní ahtasibu ala Allahi an yukaffira as-sanata allati qabla. Mo rọ kàn pé kí Ọlọ́run ọba fi àwẹ̀ yìí fi pa àṣìṣe ọdún kan fún ẹni tó bá gbà, àṣìṣe ọdún kan tó ti kọjá kó tó di ọjọ́ àwẹ̀ ní kọ́lọ́run bá bá fi parẹ́ fún tọ̀hún. Jàmá, ìfaradà ọjọ́ kan lórí àìníjẹ, àìnímu, àìnílò gbádùn lára obìnrin, èèyàn ó fi rí irú oore báyìí. Inú ẹ̀sìn wọlé tó fẹ́ rí tí kì báyìí ṣe Islam? Kò wá dúró síbẹ̀ o. Anabi sallallahu alayhi wa sallam ó tún wá gbà wá níyànjú kalẹ̀ wípé lọ́dún tí ń sọ fún wa pé ẹ máa gbàwẹ̀ yìí, ó ní tí ń bá sì ṣẹ́kù di ọdún tí ń bọ̀, la asumanna tasi'a. Nítorí pé ó yẹ kí n máa yapa sí àwọn Yẹ̀húdí, ibi tán bá dojúkọ èmi gbọ́dọ̀ kẹ̀yìn síbẹ̀ ni. Ló fi jásígbà dojúkọ wọn fún ìjọsìn ìrun wọn, àwa kì í kọjú mọ́bẹ̀. Ìṣesí wọn nínú àwẹ̀, àwa kì í ṣe. Gbogbo ìṣesí wọn nínú ìjọsìn wọn, ìyapa ní tiwa. Lànàbí sallallahu alaihi wasallam wọ́n ní khaliful yahud, ẹ yapa sáwọn Yahudi. Nínú ọ̀nà tá a gbà fi yapa sí wọn, òun náà ní pé tí Ọlọ́run ọba tó bá fi rọ̀ wá lọ́rùn jùlọ, ká gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án tí ń jẹ́ àtàsẹ́, ká tó wá gba àwẹ̀ ọjọ́ kẹwàá. Èèyàn mú súnà, èèyàn mú pé débi tí ànábì ń fẹ́ ká mú pé dé nìyẹn. Eléyìí lóore pípọ̀, nítorí pé gbogbo wa náà láti mọ oore tí ń bẹ fún ààwẹ̀ gbígbà. Eléyìí lóore pípọ̀ níbi pé àwa náà à ń dúpẹ́ fún Ọlọ́run lórí àránṣe tó ṣe fún ànábì wa Musa alayhi salam, kó tó wá ṣe àránṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí lóore fún wa púpọ̀ níbi wípé àṣòpinya láàrin ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run. Eléyìí lóore fún wa, ó fi ń jẹ́ ká mọ̀mọ́ gbé lódodo iṣẹ́ tí Ọlọ́run bá rán láti sánmọ̀ fún gbogbo àwọn ànábì Ọlọ́run, àgbà gbọ́, àdúró tì í, àgbà fún Ọlọ́run ọba lára ẹ̀. Eléyìí fi hàn wá wípé ọmọ lẹ́yìn ànábì ní ti òdodo náà ni àwa náà ń jẹ́, níbi pé àkọ ọ̀rọ̀ sílẹ̀ fún Ànábì wa Muhammad. Ìdáná yìí mùsùlùmí, oṣù Muharram, àyè náà ò fi bẹ́ẹ̀ fi gbà wá títí fi kún àwọn èyí tá a máa gbọ́. Oṣù Muharram, oṣù ọ̀wọ̀ ni, oṣù abiyì ni, oṣù ńlá ni, oṣù táàtà rẹ̀ fi kófà ni nígbà tá a bá fi ara wa gbolẹ̀ níbà àsìkò díẹ̀ tí Ọlọ́run bá bá fún wa nínú oṣù náà lẹ́ni tí fi ń wojú rẹ̀ Ọlọ́run. Oṣù kan tó ṣe wípé àtàrà ẹ̀ fi rí oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Níbi pé gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn tí Ọlọ́run bá ti ṣe lẹ́tọ̀ọ́ fún wa, káwa náà mójútó, ká sì máa fi ṣọ́ra kó níbi gbogbo ohun tí ń jẹ́ aburú àdásílẹ̀. Pàtàkì jùlọ, tẹ́ bá wo àwọn kèfèrí ṣíà, kò sí mùsùlùmí kan láàrin gbogbo ẹni tí bá ti ń jẹ́ ṣíà, àwọn ẹni tó tako Islam ni wọ́n. Ẹ bá wo gbogbo àwọn àrà tí wọ́n máa ń dá àti àwọn ìwà ìmọ̀ tó ti kọjá lọ ńgbà kan tí ò sì ní ṣàìṣẹ́kù láwọn ibì kan nísìn, níbi ká máa ní ká máa kó táyà jáde, ká máa láà ń jó táyà, àbígbà náà ni à ń taná là ń káàkiri, làwa sọ di ọjọ́ ọdún, ọjọ́ tí a fẹ́ máa lùlù, ọjọ́ tá a fẹ́ jó, ọjọ́ tá a fẹ́ ta ṣẹ̀yẹ̀ fẹ́ wá bọ́ síta, tá a fẹ́ máṣọ, tá a fẹ́ máa ṣe àsàlátù, láwọn nǹkan tí bánàbí ṣe sọ pé ká gbàwẹ̀ tó mọ iye ọjọ́ náà tó, táwọn sọ̀hábà mọ̀ tó, àbálákọọ́lẹ̀ pé wọ́n gbégbèsè bẹ́ẹ̀ kan. Bàbá wá ojú rẹ Ọlọ́run tá a ṣojú kòkòrò oore tí ń bẹ nínú ẹ̀ náà kọ́ ni pé ká fi kọjá ẹnu àlà o, nítorí pé gbogbo ẹni tí bá ń kọjá ẹnu àlà yóò padà parun pẹ̀lú ohun tí bá ń ṣe nínú ìjọsìn rẹ̀ ni o. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó parun. Ká ṣọ́ ẹnu àlà ibi tí Ọlọ́run bá fi wá sí, ibi tí Ànábì yọ̀ǹda fún wa ma sallallahu alayhi wa sallam, níbi pé ìṣọ́ ìwà ara ẹni, ìṣọ́ ọ̀rọ̀ ẹni, ìṣọ́ ìrìn, ìṣọ́ wíwò, ìṣọ́ gbígbọ́, ìmójútó àwọn náfìlà, ìmójútó àwọn ọ̀ranyàn, ìṣe èyí tí Ọlọ́run bá ní ká ṣe níbi tágbára mọ, ká sì jìnà sí gbogbo èyí tó léwa jìnà sí, ká má dédé ẹ̀ rárá, òun ni ó jẹ́ òrè fún wa. Ká sì jìnà sí gbogbo ohun tí ń jẹ́ bídíà táwọn èèyàn lè máa ṣe lópin ìgbà tí àárí àkọọ́lẹ̀ fún. Kí Ọlọ́run ọba kó ṣe èmi àti yín ní ẹrú tí ń gbọ́, tí ń gbà, tí ń dúró lórí òdodo tí Ọlọ́run ọba ń fẹ́ wa fẹ́, lórí òdodo tí Ànábì fìílẹ̀ fún wa, lórí òdodo tí àwọn sálàfù sọ́ọ̀lẹ̀ tí wọ́n rìn lórí rẹ̀ títí wọ́n fi padà lọ bá Ọlọ́run ọba wọn. Kọ́lọ́run wá jẹ́ káwa náà tán sórí òdodo náà. Wa bi hadha naktafi, wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.